President Bola Ahmed Tinubu, ọ̀rọ̀ kan ló ń gbé mi níkù. And I promised myself that I'll say this out. A kàn ní ká máa ṣe ká máa ọjọ́ wo ni má kú ò ní kú, ọjọ́ wo là ní sọ. Ẹ ń sọ̀rọ̀ dọ́là, ẹ ń sọ̀rọ̀ dọ́là lọ sókè, dọ́là ṣe kinní kan. Mo rántí, at least àwa kan rántí o. Ṣé mo pọ̀rọ̀ dọ́là tá à ń sọ yìí? When we did APC primary, presidential primary, yeah, I remember very well, mo rántí dáadáa o, pé àwọn tí ò ń ṣe kí náà pé lè máa mọ̀ nípa ṣe máa ń ṣe. Àwọn tí ò ń ṣe politician náà sínú politics, wọ́n lè máa mọ̀ bí politicians ṣe ń ṣe kínní. But ẹ rántí o, nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kó owó jáde, dollars tẹ́ kó jáde, 10,000 per delegate òun lẹ pín. Ó wá ń yà mí lẹ́nu because tá a bá fẹ́ sòótọ́ fúnra wa, ó wá ń yà mí lẹ́nu pé at this point, ẹ data ìdè, ẹ sọ pé ẹ yọ ṣọ́ọ̀kì lẹ́yìn dọ́là. What is the problem of the dollar itself? One of the major problems tá a fi nǹkan tá a fi ní problem pẹ̀lú dollar is the fact that people who have a lot of money, especially politicians, they like to carry dollar. Eh? It's not even just because the dollar is more steady than the naira. Kò ń ṣe torí ìyẹn nìkan. But nítorí pé nígbà tẹ́ bá fẹ́ kó ₦100,000, ẹ tẹ́ kó ₦100,000, tẹ́ kó dání báyìí, ₦200,000 ò dẹ̀ tó $100. Nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ fúnyàn ní 1 million, tẹ́ bá kó owó náà, ó tó báyìí. So people who really want to give money in cash, they have come to the point where except they use currency that is much heavier than the naira, they won't be able to transact the way they transact. And like it or not, it happens. Àbí ẹ̀yin kọ́ lẹ pín $10,000 ní APC convention ground? Náà tí n bá parọ́, ẹ lè wá já mi o. Àbẹ́yìn kọ́? Ẹ tí for to all APC delegates, you shared $10,000 while others were sharing 1,000, 2,000. Nǹkan tó ṣì ń bí àwọn àmì dọ́là nìyẹn. Ẹ gbé wọn dànù. Ẹ share náírà o. In my own opinion, in fact, maybe one of the things tó yẹ kẹ́ kọ́kọ́ máa rò ní pé, okay, bóyá ká mú 1,000, Instead of having ₦1,000 as the highest denomination, which to me is just absurd. You retain 1,000 naira as the highest denomination after how many years? So now that the dollar is 1,700 naira, a dollar is 1,007. Our highest denomination is not up to a dollar. So why don't we just go right on and have 5,000, 10,000 naira, and even have a special denomination of, say, 50,000 naira, which we don't use often, but if it is needed, it is a legal tender. Why don't we go on and do that? Eh? Àwọn àtọ́ra wọn jẹ ẹ sọ pé ẹ yọ ṣọ́ọ̀kì lẹ́nu kínní. The next thing, naira is categorized as the worst performing currency. I came into politics because I saw Buhari as a man of integrity, and I felt it meant that anyone of integrity could be in politics. Ah, so tó bá yẹ pé Buhari ló tiẹ̀ ń ṣe kí náà pé a sọ pé òótọ́ Buhari bó ṣe rí nìyẹn. Kí là ń tanra wa fún sà? Kí là ń tanra wa fún? Ribadu fàyín, ó fàyín, ó fàyín seriously in those days. Eh? You were one of EFCC's this thing. So you already know that EFCC is not about fighting corruption. The next thing, you came on board and EFCC has become your own weapon of fighting anyone that you think may be a threat to you, or anyone that is a threat to those who follow you, to those who you want to put in position of office. Ṣé yẹn ló wá kàn? Ṣé yẹn ló kàn? Nigerians are hungry. What is it that has been done now that one can point to and say, oh, President Bola Ahmed Tinubu, ó try. Ah, eléyìí ló ṣe fáwọn èèyàn, àwọn èèyàn ń gbádùn ẹ̀.
Gbogbo ẹ̀ hard, hard, hard policy ni. Hard, hard, hard policies ní kọ́lámọ̀ tá à ń rí lójoojúmọ́, back to back, back to back. As far, in fact, tí ìbá ń ṣe pé mo mọ̀ pé it's impossible ní ṣe ni Yorùbá sọ pé ṣe ni wọ́n rán yín wá pé èyí kẹ́ wá bá wa ẹ̀dá APC rú ni, àbí to make sure that in 2027 they will not vote for APC, APC will lose power, àbí El-Rufai ó dẹ̀ sọ fún yín pé òun ò fẹ́ position. You made everything in such a way that until he came round to agreeing to take position, then you disgraced him. Eh? Disgrace yẹ. Ṣé wàá mọ̀ pé ó láwọn tó tẹ̀lé, tó ń tẹ̀lé, tó jẹ́ pé the moment you did what you did, wọ́n ti padà lẹ́yìn yín. Abẹ́ mọ̀, wọ́n ti padà lẹ́yìn yín. Òhó, bẹ́ẹ̀ lẹ ṣe ṣe kíná pé ti Yahaya Bello, tó jẹ́ pé àwa tá à ń tẹ̀lé Yahaya Bello, kò sí nǹkan tẹ̀ lè fi, kò sí nǹkan tẹ̀ lè sọ. Ẹ lè jàre, ẹ lè jàre lórí ọ̀rọ̀ yìí nínú APC. Kẹ́ sọ pé ẹ jàre, kò possible. Àmọ́ ẹni tá à ń tẹ̀lé, olúkálùkù mọ ìyẹ́ ẹ̀. Wọ́n ní tó bá dalẹ̀, olúkálùkù á gba ọ̀dẹ̀dẹ̀ ìyẹ́ ẹ̀ lọ. Yẹn àbọ̀bọ̀n ṣe ń sọ́kọ́ nìyẹn. So here now, ọ̀dẹ̀dẹ̀ ti yín Èkó ńgbà tẹ̀ ń bọ̀, ẹ mọ̀ wọ́n ṣe ṣe yín wá. In fact, disgrace yẹn mi tí gbọ́ rí. They made sure that you did not win that state. They made sure you did not win that state. And here you are, instead of us to win more people and scatter everywhere, policy upon policy tí ò pay àwọn èèyàn, ẹ̀ tó wá ń ṣe kí náà pè, ẹ̀ tó wá ní Yahaya Bello. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín pé case tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ ń gbọ́ White Lion, ẹ̀ ń gbọ́ lásán, ẹ rò pé bóyá lásán náà ń sọ pé White Lion. Àwọn tó dẹ̀ wà lẹ́yìn ẹ̀ náà, ẹ rò pé lásán ni. So if it comes to it, if push comes to shove, ayé àyìn lẹ́nu gba ẹlẹ́mà tó mọ̀ pé Kogi is in the middle of 10 states, in which case tí wọ́n bá fẹ́ disrupt nǹkan fún yín, just one second ló máa take. Ẹ wo àwọn policies yín kò ní meaning, àwọn policies yín kò ṣe kò tẹ́ àwọn èèyàn lọ́rùn internally and externally, inside the APC and outside. Ọlọ́run ní jẹ́ kéèyàn tẹ́